Ní bàbá Mohbad mọ ikú tó pa Mohbad nígbà tí Blessing pe bàbá Mohbad wípé bàbá Mohbad, Mohbad ti kú, ẹ̀ka sára. Wọ́n ní bàbá Mohbad mọ ikú tó pa. Ẹ wo ọmọ mi wọ Bukky Jesse, wọ́n ṣe kí ni, wọ́n para gidi gan lórí ọ̀rọ̀ yìí, torí it's like pé wọ́n fẹ́ máa dọwọ́rú fún ìyá yẹn. Ẹ wá lọ gbọ́ bí Bukky Jesse bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. In fact, tó bá jábí ọmọ, ọ̀rọ̀ yẹn máa ṣe kí ni, ó máa ta yín lára gidi gan ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́. Mo mọ̀ yí pé sẹ́ àṣírí ikú yẹn sẹ́, ó sì máa padà ṣe kí ni, ó sì máa padà hàn síta. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bọ́n ṣe ṣàlàyé.
Èèyàn kan pè mí, ṣe ń gbọ́ mi? Ó ní wọ́n ti ṣe judgement pé, ó ní wọ́n ti ṣe judgement pé ipò ní kí èmi, Sister Comfy, Baba Mohbad, Yomi Fabiyi at another person, ipe ká má sọ̀rọ̀ nípa Àṣànà mọ́. Àṣànà ò ní kúre. The fact pé mo ti ní mi ní sọ̀rọ̀, mi sọ̀rọ̀ justice mọ́ o. Àṣànà ò ní kúre. Kò wá ní dá fún Judge Tanímọ̀lá tó ní kí n má sọ̀rọ̀ yẹn. Judge tó sọ pé kí n má sọ̀rọ̀ nípa ikú, ikú gbóná ló máa kú. Kò ní kúre. Tó bá fi pé mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ fún mi ní court letter. Tẹ́ ẹ bá wá fún mi ní court letter, ẹ máa gbé gbogbo ọmọ yín sí ni. Àdàbí tó bá jẹ́ pé mo dédé bọ́ síta wá sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ gbé ẹjọ́ yín wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ ní kí n má dá sí, ikú ló máa pa yín. Aṣáná, ó máa ṣánkú ni, ó ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Mo ti bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́ mi ì bẹ́ẹ̀ jàjà justice for Mohbad mọ́ o. Tó bá wò mí dáadáa, tó bá fi pé mi jọ bàbá Mohbad, bàbá Mohbad oníjẹkújẹ, tó jẹ́ pé òun ni Mohbad sọ fún pé òun ká ọmọ. Mohbad sọ fún bàbá Mohbad pé òun ká Àṣànà àti ọkùnrin tó ń bá sùn nínú ilé Marlian House. Ọmọ yẹn, ìtorí ìjẹkújẹ tí bàbá Mohbad máa jẹ tá a bá sọ tọrọ, ọmọ yẹn tún ní Mohbad mú wá fún yín pòun fẹ́fẹ́. Ẹ wá jẹ́ kó fẹ́. Ẹ wá kó orí burúkú bá gbogbo àwọn Nàìjíríà lẹ́nìí. Ẹ wá kó orí burúkú, ẹ kó bá wa. Ẹ mú olórí burúkú ajáde apẹ̀rẹ̀, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún, ẹ wá kó wá bá wa. Bàbá Mohbad, ẹ tún wá ṣe yẹn tán, jẹ́jẹ́ la jókòó, ẹni wọ́n pa yín lọ́mọ ká gbèjà yín. Now listen to me and listen good, all of you. Bàbá Mohbad, èèyàn kan pè mí, ṣé ń gbọ́? Ìgbà tí bàbá Mohbad ní effrontery tó sọ pé a máa fi orí gba èpè lọ sílé tá a bá mọ nǹkan tá a ṣe, ẹni yẹn pè mí, ó ní, "BJ, sit down." Ẹ gbọ́ nǹkan tí mo sọ o. Ó ní, "BJ, jókòó, mo fẹ́ analyse nǹkan kan fún ẹ lọ́sàn-án yìí." Ó ní, "Bukky," ó ní, "abiyamọ ní gbogbo wa." Ó ní abiyamọ ní gbogbo wa. Ó ní kò sí abiyamọ tí ọmọ ẹ máa kú kú òjijì tí ò dẹ̀ ní mọ kú tó pa ọmọ yẹn, tó dẹ̀ máa ní close up. Ìyá Mohbad ń ya fọ́tò, ó ń ṣòṣì kiri. Bàbá Mohbad náà wọṣọ, ó ń kọrin kiri. Bàbá Mohbad àwọn máa manipulate public, a máa sọ pé ẹ nǹkan tóun fi ń pa ìrònú rẹ ni. Come off it. Gbogbo family yẹn mọ ikú tó pa Mohbad. They are ọkàn fi wá ṣeré ni. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ má gbàgbé pé bàbá Mohbad said, and I quote, bàbá Mohbad sọ pé, ṣé gbogbo yín rántí pé kí bàbá Mohbad tó sọ pé Blessing pè mí, ó ní Mohbad ti kú, kí n ká sára? Ẹ bá gbọ́ o, àwọn onílàkàyè mo bá rí o. Tí bá rí Bukky, please, máa gbé yín ṣépè. Tí bá rí Bukky, please, máa gbé yín ṣépè. Àìlè sòótọ́ ọ̀rọ̀ yín, òun ló mú bàbá Mohbad tó sọ pé òun máa gbé, a máa forí gba ìpè lọ sílé. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ìgbà tá a bẹ̀rẹ̀ justice, bàbá Mohbad sọ pé Blessing pè mí, ó ní Mohbad ti kú, ṣùgbọ́n kí n ká sára. Ẹ má gbàgbé nǹkan kan. Téèyàn bá pè mí sí pé lágbájá kú, ẹni tí mo mọ̀ gan, tó bá pè mí pé ó kú, kí ni máa béèrè? Màá ní kí ló pa á? Abẹ́ ẹ̀gbọ́n mi, màá ní kí ló pa á? Abẹ́ ẹ̀gbọ́n mi, màá ní kí ló pa á? Blessing wá pé bàbá Mohbad pé Mohbad ti kú, ẹ̀ka sára. Ṣé Blessing ò sọ nǹkan tó pa Mohbad ni? Mo rántí ìgbà tí mò ń pe Tẹ́ni ọmọ ológo. Mo ní Tẹ́ni, ìgbà tí bàbá lọ embalm, sorry, ìgbà tí Dàrúṣà gbé bàbá lọ sí court tó lọ embalm ọ, ṣé ń gbọ́ mi?
Ìgbà tó tí Dàróṣà débí àtàdúrà tó sọ pé bàbá ló ní kọ́ embalm, mo pe Tẹ́ni, ẹ pe Tẹ́ni kẹbí. Mo ní Tẹ́ni ọmọ ológo, mo ní ṣe favour kan fún mi. Mo ní o mọ nǹkan, mo ní àwọn kan ó sọ fún mi pé àwọn kan ti send nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn sí yín. Mo ní ẹjọ́, ẹ má jẹ́ kán ti bàbá yìí mọ́lẹ̀, ẹ má jẹ́ kán parọ́ mọ́ bàbá yìí. Mo ní ẹ bọ́ta kẹsàn nǹkan tẹ́ mọ́. Tẹ́ni sọ statement kan jọ náà. Tẹ́ni ní, "BJ, let me tell you something. Bàbá Mohbad mọ ikú tó pa Mohbad." Ẹbí Tẹ́ni, ìjà burúkú ni mo bá Tẹ́ni jà ń jọ yìí. Àmúniláyé kò mọ̀, ṣùgbọ́n with what is happening now, I am telling you categorically, Baba Mohbad knows what killed Mohbad. Blessing pé Baba Mohbad, ó ní Mohbad ti kú, ẹ̀ka sára. Ṣé bàbá ò béèrè nǹkan tó pa ni? No, ẹ sọ fún mi náà. Ẹ jẹ́ ká wá fìyẹn lẹ̀ o. Gbogbo yín abiyamọ, àwọn tó ti bímọ ni mò ń sọ̀rọ̀ fún sí. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí bí lẹ́ni 1st of October, gbogbo yín lẹ máa bí. Ẹ máa fọwọ́ ṣoṣù báyìí, ẹ máa fi pọmọ lára. Ṣé ń gbọ́ mi? Abiyamọ tọmọ ẹ̀kọ́ kúkú òjijì, bàbá ń kọrin, ìyá Mohbad ń wọṣọ. Àwa tá wà nínú òkùnkùn tá à ń jà ìjà abiyamọ, ìjà pọ́mọ yóò lè kú báyìí fún 2 years, a ní close up. Ẹ má gbàgbé pé nǹkan tó ṣe milk wa lórí social media nìyẹn, just because we don't have a close up. Gbogbo wa fẹ́ mọ ìparí nǹkan tó máa end the justice for Mohbad. Àti náwó àti nọ́ra, àfẹ́yẹ́ kó go like that. Ìtorí ẹ̀ la ṣe ń pa sí. And these people know what is happening. They are playing games of the mind with us. No, ẹ sọ fún mi, àwa tá a sọ ọmọ nù gan, ara ń ká wa, à ń jáde, à ń jàjà yẹn. Bó tẹ̀lé pé àwọn kan fi make owó ni, àwọn kan ò já níjà tó tọ́, ìjà ebi ló lé wọn dé justice for Mohbad. But àwa tí ọ̀rọ̀ abiyamọ ń ká lára, à ń ja ìjà yẹn because we want a close up. A fẹ́ mọ kú tí Mohbad kú. But àwọn family tó involve directly, ẹ gbàgbé àṣà náà ń sìn, ẹ gbàgbé àwọn àdúrà. Bàbá àtìyá ọmọ yẹn, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Make it make sense. Ẹ wá dìyẹn mú. Ṣé gbogbo yín gbọ́ pé wọ́n ní wọ́n kọ lẹ́tà pé ká má sọ̀rọ̀ ń pa Àṣànà mọ́? Àṣànà ò ní kúre, kò ní dá fún ẹ. Mò ń sọ fún ẹ pẹ́sẹ́, ìwọ ló pa Mohbad. Mú court letter wá. Ìwọ ló pa Mohbad. Ṣòwárí George Tanímọ̀lá tó dájọ́ yẹn, ẹ máa gbé ọmọ yín sin ní pẹ̀lú ògùn Ọlọ́run. Àdàbí tó bá yẹ pé wọ́n tọ́jú ọ̀rọ̀ wọn sínú ilé wọn tí mo wá dá sí ọ̀rọ̀ tó gbé wá sórí internet, ẹni kì í má sọ nípa ẹ̀ mọ́. Tanímọ̀lá George, ó máa gbé gbogbo nǹkan tó tara ẹ jáde sí ni. Ìwọ tó dá ẹjọ́ yìí, George Tanímọ̀lá tó dá ẹjọ́ yìí, ó máa gbé gbogbo ọmọ ẹ sí ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé rí bàbá Mohbad, nǹkan tí mo sọ pé ó mọ nǹkan tó ń ṣe, màá sọ fún yín lọ́sàn-án yìí. Ìgbà tó bá jẹ́ pé, ṣé rí ìgbà tá Ṣànà, ṣé gbogbo yín rántí ìgbà tá bẹ̀rẹ̀ justice tí Àṣànà pé bàbá Mohbad tó bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè? Ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀ ẹ jọ. Ẹ tí ò bá like nǹkan tí mo ṣe, kókó lórí láì mi, because èmi ni ọ̀rọ̀ yìí bà jù. Mo kábàámọ̀ ipò bà mí o. Èmi ni bàbá Mohbad did dirty. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣe rántí ìgbà táṣànà gbé bàbá ṣépè? Ṣe rántí lady tó wà ní Amẹ́ríkà yẹn? Ó single handedly ó gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Ó ní kí bàbá Mohbad sue Àṣànà, kí bàbá Mohbad wá sọ fún wa kí ló dé tí bàbá Mohbad ṣe ń protect Àṣànà. Ẹ̀dẹ̀ ń gbowó, à ń dáwọ́ lọ́ọ̀yà. Olórí burúkú Ṣítù kò arrest Àṣànà rí. Gbogbo nǹkan tó yẹ kí bàbá Mohbad máa ṣe fún Àṣànà, òun làṣànà ń ṣe fáwa. Bàbá Mohbad, make it make sense. Ẹ wá lẹ́ẹ̀mọ́kú tó pa Mohbad, màá tì kábọ̀ yín lójú. I swear to God, because ẹ̀yin lẹ́ ń kó gbogbo ìdọ̀tí ìbá mi. Ṣé gbogbo yín gbọ́ mi ṣá? Ìgbà tí Àṣànà gbé bàbá Mohbad ṣépè, lady tó wà l'Amẹ́ríkà yẹn, over a million ló sọ fún lọ́ọ̀yà. Màá mú receipt yẹn jáde fún yín. Ó pe bàbá Mohbad. A lo lọ́ọ̀yà bàbá Mohbad o, a ní ká lọ gba neutral lawyer kọ́ bá wa sùn mí ipe bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ, Àṣànà ń gbé ṣépè. Lady yẹn gba lọ́ọ̀yà. Bàbá Mohbad mọ̀ pa lọ́ọ̀yà yẹn. Ìgbà tó yá kí bàbá wa kọ́wọ́ bọ̀, bàbá ò ṣẹ̀ṣẹ̀ máa play game pé kó má kọ́wọ́ bọ̀wé yìí. Ìgbà tó di pé kí bàbá meet lọ́ọ̀yà yẹn, bàbá ò gbé fóònù, wọn ò gbé fóònù bùkún mọ́ for like 2 weeks. Owó yẹn waste, owó lọ́ọ̀yà yẹn waste. Máa mú evidence wá fún yín. Lọ́ọ̀yà yẹn ti kọ lẹ́tà, gbogbo ẹ̀ ní máa mú síta fún yín. Mo sọ fún yín pé àsìkò ọ̀rọ̀ tí ì tó.
Tẹ bá rí mi tí mò ń dákẹ́, mo kàn ń dákẹ́ ni. Lọ́ọ̀yà yẹn ti kọ, ó ti kọ petition, máa mú gbogbo ẹ̀ síta. Àsìkò ti tó sìn. Lọ́ọ̀yà yẹn kọ petition against Ashana ipò gbé bàbá Mohbad ṣépè. Bàbá ò ṣe nǹkan kan, bàbá ò dá sí, bàbá ò support ẹ̀. Ìgbà tó yá, lè baby yẹn fi sílẹ̀. Ká sọ pé bàbá Mohbad ti sú Àṣànà ni. For reason best known to bàbá Mohbad, kò kàn fẹ́ fọwọ́ kàṣànà. Àwa wá ń jàjà wèrè, à ń jàjà sọnù now, kò fọwọ́ kàn. Ẹ máa gbọ́ o. Àṣànà bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní purọ́ ojúkọrojú mọ́ bàbá Mohbad. Ó sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Meanwhile, bàbá lòun ò rí nọ́ọ̀sì sójú. Àbí kò yẹn? Bàbá láwọn ò rí nọ́ọ̀sì sójú. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Àṣànà ti pamọ́ bàbá. Ẹ wo gbogbo orúkọ tí Àṣànà ti fún bàbá. Ẹ wo gbogbo àwọn speaker Àṣànà tó ń ṣe show fún bàbá yìí. Olórí burúkú Ṣítù àti ènìyàn ṣòro, wọn ò sùn wọn, ṣùgbọ́n àwa lọ́wọ́ sùn. Ikú máa pa gbogbo yín ni. Ẹ ní ṣe oríire. Ṣe rí one thing tí mo fi ní ṣe show? Ẹ má rò wípé mo dákẹ́ wípé torí nǹkan tó kọ yìí. Ẹ mọ̀ mí pé nobody can threaten me. Kò sẹ́ni tó lè di ohun mágogo lẹ́nu. The only thing tí mo fi dákẹ́ ni pé bàbá Mohbad gangan wá justice. Máa fún yín scenario kan lọ́sàn-án. Ṣe rí gbogbo ẹ̀bẹ̀ tí bàbá Mohbad wá bẹ̀ yẹn, it is not genuine. Ṣe rí, ó kàn ń dùn mí pé many of you, bóyá ẹ̀ rí nǹkan bẹ̀ behind the camera tẹ́ ẹ̀ jẹ́ ká mọ̀ ni. Bàbá Mohbad bọ́ sáńjọ yẹn. Ẹ má gbàgbé pé lẹ́yìn tí bàbá Mohbad ṣe show fún wa tó sọ pé a máa forí gba ìpè lọ sílé, àwọn èèyàn lọ bá bàbá Mohbad kó bọ́ta, ó lóun ò bẹ̀bẹ̀. Màá wá fún yín ní instance kan lọ́sàn-án. Ṣẹ́rí, before kí ọ̀rọ̀ bàbá Mohbad tó ṣẹlẹ̀, mummy kan báyìí kọ́lọ́n bá mi dúró tì wọ́n, lára àwọn mummy mi ni, àwọn abiyamọ gidi ni. Mummy yẹn, wọ́n ti ń plan towards remembrance Mohbad. Ṣé ń gbọ́ mi? Mo ní fídíò yẹn, máa fún yín o. Nǹkan tí mo sọ yìí, máa fún yín fídíò ẹ̀. Mo ti ní sùúrù pé mo yìí máa ṣe show mi, but ṣe rí kí ni court tí mo rí yẹn, òun ló bí mi nínú lẹ́ni tí mo fi ní jẹ́ kúkú sọ̀rọ̀, because tí n bá dákẹ́, tí n bá rí kí ni court yẹn, wọ́n á rò bí mo bẹ̀rù ni. Kò ní bá mi dá fún George Tanimola. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣe rí mummy kan lára àwọn tó máa ń bá mi support bàbá Mohbad ni. Wọ́n wá ti ń plan towards remembrance Mohbad fún 2 years yẹn. Wọ́n ti ń plan towards it. Mummy yẹn ti ṣe T-shirt, wọ́n ti ní kó pín rice, kó pín school bag, kó pín ìwé. I have all the evidence. Yeah, you better fuck off. Ìwọ tó sọ pé Ìyábọ̀ and co will be laughing with us, ṣé ṣí ere ni? Ṣé Ìyábọ̀ ló gbé mi sínú justice ni? I will block you, I will block you. Mo like, mo hate kí máa àwọn tí ò ní làákàyè. Mo ti sọ fún yín pé mi wá ṣe. Oh, ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu. Can you respect this page? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, please. Stop it now, please. Ẹ máa ní kọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́, kọ́ máa fi ń ṣe yẹ̀yẹ́. Òun lè fi débi tẹ́dẹ́ yìí. You cannot call a spade a spade. I'm disappointed. Ẹ wò mí dáadáa, gbogbo yóò jẹ́ kẹ́ tí mọ̀ mí dìsín. Ṣé rí, mo bá má sọ gbogbo ọ̀rọ̀ yìí, but bàbá Mohbad ló fún Àṣànà ní gbogbo effrontery yìí láti máa ṣe lè, because ká nígbà tó ti kọ́kọ́ gbé bàbá yẹn ṣépè ni, tó ti sọ pé àwọn olówó yàn kan wá pa Mohbad ni, à ní débi tadé yìí. Over 1 million ní lady tó wà lamẹ́ríkà yẹn ná ní 2 years ago tí Àṣànà gbé bàbá yìí ṣépè. Bàbá ò kò meet lọ́ọ̀yà yẹn láti lè jẹ́ ká gbàṣànà lọ sí court. Kánà ti ṣe ń gbà yẹn ni. Èmi ń bi gbogbo yín tẹ́ sọ pé ká ní sùúrù ni. Èèyàn mélòó làwọn ti charge sí court àbí ta ti sọ pé kọ́ má bú bàbá mọ́ nínú group Àṣànà? The Àṣànà and co are eating their cake. Wọ́n dẹ̀ tún rọ̀ ẹ̀ sí bàbá yìí lójú. Ẹ dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Make it make sense now. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, mummy yẹn ti plan ipe justice for Mohbad, sorry, remembrance Mohbad. Wọ́n ti ṣe aṣọ, wọ́n ti ṣe T-shirt, wọ́n ti pín 5 kilo, five bags of rice, I think over about 50 or 100. Wọ́n ti ń plan ẹ̀ kí bàbá tó wá bú wa. Ṣé ń gbọ́? Kí bàbá tó wá bú wa kó tó wá ṣe gbogbo ẹ̀. Mi so àǹtí táwa lọ ní kọ́ lọ sí Kòròdú kọ́ pé bàbá sọ bí tọ́ máa wá fún wọn. Wọ́n ṣàpín kinní yẹn níjọ́ tí Mohbad, níjọ́ Monday tí Mohbad tó pé 2 years.
Meanwhile, bàbá ti bú wa ń gbà yẹn. Ṣe mi pé mo sọ kẹlẹ̀ mọ́ pé bàbá yìí, ẹ̀bẹ̀ tó wá bẹ̀ wá òde nú ẹ̀. Mo fẹ́ yọ kíní kan fún yín ni. Ṣe mi pé bàtọ́ ń ṣe tán pín kíní yẹn tán àti táwọn wá ṣe fídíò, ó ní bàbá ẹ gbàdúrà fún wọn. Màá gbé fídíò yẹn síta kẹ́ wo fídíò yẹn. Ṣe mi pé bàbá couldn't pray for me níbi tí inú bàbá yẹn, níbi tí bàbá tó kórìíra mi dé, ìtorí pé mo sòótọ́ ọ̀rọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìgbà tí bàbá Mohbad tó kọ́kọ́ wá bú wa, tó sọ pé a máa forí gbègùn lọlé, ó sọ statement kan, ó ní tí n bá pọ́nyàn lé mo yìí ń pọ́nlé, tí n bá bínú mo bínú tán ni. I will tell you two things today. I'm not saying this for you not to continue supporting him or for you to stop. Bàbá Mohbad lọ bá critical thinkers. Critical thinkers àti kó sign ipe tó ń bá sign, àwọn ò ní kówó sílẹ̀. Dẹ̀ ní pé kán yọ this man san, àbí ṣé ń gbọ́ mi? Bàbá lòun ò ní yọ ìtorí ẹ̀. Bàbá bọ́ta wọn wá ṣe ṣó fún wa. Bàbá ti pe àwọn critic, ó ti pe Daddy York lẹ́yìn, ó ti pa àwọn kan lẹ́yìn, ó ń bẹ̀ wọ́n lẹ́yìn. Wọ́n wá ní kó bọ́ta kó lọ bẹ̀bẹ̀, ló fi bọ́ta lọ bẹ̀bẹ̀ yẹn. Bàbá ò fẹ́ bẹ̀bẹ̀ genuinely. Ẹ jẹ́ kí n máa sọ lọ o. Now, ẹ má gbàgbé pé kí bàbá tó bẹ̀bẹ̀, bàbá lọ sí orí ṣẹ́rí. Ìwọ tó bá ṣàfẹ́ fayé ẹ̀jà fún justice, tètè mọ̀ pé tó bá kú sí di justice, bàbá Mohbad ò ní gbé ọwọ́ o, bàbá Mohbad ò ní gbèdí o. Màá dẹ̀ sọ fún yín lọ́sàn nǹkan tó ṣe jẹ́ bẹ́ẹ̀. Kí ni critical thinkers ò bá ṣe orí platform tó ti raise 18 million fún bàbá within a twinkle of an eye? Ìtọ́ra àwọn people yẹn ò tí tó ti sọ pé kí bàbá ṣe báyìí, tí bàbá ò ṣe exactly. Bàbá dẹ̀ lọ sí platform tó ti ń gbé wọn ṣépè, tó ti ń discriminate wọn, tó ti ní kán má dáwó mọ́. Bàbá ti sáré lọ sí platform yẹn, bàbá ti lọ ridicule àwọn critical thinkers. Bàbá ti sọ pé carpenter ni mí o, kò sẹ́ni tó lè force mi. Oh my God, oh my God! Ẹ wo Fínà lẹ́ni, ìwà tí Fínà wù sí Mohbad, ìwà tí Fínà wù sí black man, òun ni bàbá Mohbad wù mẹ́yìn. Bàbá ò lè dúró sórí platform wọn láti sọ̀rọ̀ yẹn. Bàbá wa lọ sórí platform àwọn tó ti gbé wọn ṣépè, tó ti pè wọ́n lólè, tó ti sọ pé kó má dáwó sínú, tó ti ní GoFundMe. Bàbá wa lọ síbẹ̀, bàbá wa lọ ń ṣàlàyé just because critical thinkers ò kówó sílẹ̀. Ẹ má gbàgbé pé African TV, God bless you where you are. Èmi ò wo wọ́n ní African TV sóòótọ́ ọ̀rọ̀ fún bàbá yìí ń jọ yẹn. Ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, tó bá jẹ́ pé àwọn platform yẹn wọ́n fún bàbá Mohbad ní soft landing ni, bàbá Mohbad will never come back to you and say sorry. I am telling you for free today. Tó bá jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ yẹn, bàbá Mohbad lù yín, ó lo gbogbo yín as second option ni. Tó bá jẹ́ pé ibi tó lọ yẹn, ah, I'm disappointed in you all. Bí ní kẹ́ má dáríjì wọn, but mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé ìwà tí bàbá Mohbad wù yẹn, ìwà wọn gangan ló wù yẹn. I might as well come out and say sorry to baba Mohbad, ipe kẹjẹ ká gbà wọn wọlé padà. Ṣe rí pé wọ́n ẹjọ́ tó lọ rò ń bẹ̀ yẹn jọ yẹn, wọn ò ṣe rò ó lọ́dọ̀ critical thinkers. Bàbá ò ṣe bọ́ta sórí platform wọn kọ́ rojọ́ yẹn. Why going to a platform? Mi ní kẹ́ máa make peace pẹ̀lú anybody, but just because you want that money so fast, bàbá Mohbad wọn kì í ṣe ayé bẹ́ẹ̀. Nǹkan tó mú gbogbo yín tẹ̀ ń bú Fínà, tẹ wá ní let's leave bàbá, ìkànnì yín. Let's ẹ jẹ́ ká fi ó ní tí ìpín bá ń ṣojú ẹ yọ kẹfì wọn ojú. Abẹ́ ẹ̀gbọ́n mi ní critical thinkers lè máa ṣètàn wọn náà. Èèyàn púpọ̀ ló form critical thinkers. Bàbá ò tiẹ̀ ní sùúrù. The third day tí bàbá ti gbọ́ pé mo ṣe ṣọ́ tí mo ní ẹ má kówó yẹn fún wọn, bàbá dẹ̀ bẹ́ lọ síbẹ̀ yẹn. Ẹ wá mọ̀ nǹkan, ẹ mọ̀ the most annoying and disappointing thing nínú gbogbo ẹ̀, bàbá wá dórí platform yẹn, bàbá wá sọ pé wọ́n ní kílé tí bàbá ò ṣe lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá dáwọn ò lówó mọ́tò. Ah, bàbá, ẹ dẹ̀ disgrace gbogbo àwọn tó ń support yín. Bàbá, give or take, àwọn tó ń fún yín lówó oúnjẹ lóṣooṣù, tí n bá ní exaggerate, wọ́n á fẹ́ tó márùn-ún. Èyí tó dẹ̀ kéré jù tó ń fún yín nu wọn, ó fún yín 50,000, ẹlòmíì fún yín 100,000 every month. Bàbá, ẹ wá lọ sórí platform yẹn, ẹ sọ pé ẹ ní owó, ẹ ní ẹ ní owó mọ́tò. Bàbá mú ìwà, mo ti sọ fún yín rí náà.
Ìjọ kan tẹ̀ ń wá owó, mo ní ẹ sọ fún Múyìwá kó fún yín lówó. Múyìwá ń ṣiṣẹ́ seven figures ní Amẹ́ríkà. Múyìwá is earning well in America. Múyìwá ò ní kẹgbà rí. Tí Múyìwá ló máa fún yín 50,000. Ẹ mú evidence síta pé Múyìwá ó fún yín $500 rí. Bàbá, ṣé ń gbọ́ mi ṣá? Bàbá wa lọ sórí platform yẹn, bàbá ní àwọn ò ní owó. Ah, omi bọ́ lójú mi jọ yẹn. Ṣé bàbá ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ni? Àní pé ẹ má jẹ́ kí n exaggerate. Àwọn tó ń fún bàbá lówó oúnjẹ lóṣooṣù láti ọ̀dọ̀ mi tí mo mọ̀, tí mo kàn ṣe bíi pé mo mọ̀ fún bàbá, àní èyí tó kéré jù tó fún wọn ló fún wọn ní ₦50,000. Ẹ béèrè lọ́wọ́ bàbá kí náà fowó ṣe. Mo dẹ̀ tún náwọn mọ́mì kan, every 2 2 weeks ló ń ṣe shopping 200,000 lọ fún bàbá. Wọ́n á ra rice, wọ́n á ra epo, wọ́n á ra iṣu, wọ́n á ra ẹ̀wà. Àtọ̀dọ̀ mi lẹ́ni yẹn náà ti wá. Every 2 2 weeks or one month, mo rántí mọ́. Ẹ jọ, kí wàá ní bàbá ń fowó ṣe? Ẹ sọ fún mi. Ilé tẹ̀ ń gbé kò ṣe pé ń sanwó ilé. Mọ́tò tẹ̀ ń lò, wọ́n rà fún yín ni. Bàbá wa lọ sí platform yẹn. Now ẹ jẹ́ kí wá shock yín tán. Every Abuja tí bàbá ń lọ, there is one woman, God bless her, tí bàbá bá sọ fún wọn yẹn gan pé, "Mummy, mo fẹ́ lọ sí Abuja," àǹtí yẹn máa ra ticket, á tún fún wọn níbi tán máa dé sí. Ṣé ń gbọ́ mi ṣá? Bàbá wa lọ síbẹ̀. Ṣé bàbá lọ síbẹ̀ láti lè jẹ́ ká look bad ni, àbí bàbá lọ síbẹ̀ tí kì í pé wọ́n máa dá owó fóun bẹ̀ yẹn? Kí bàbá tiẹ̀ má ní owó gbogbo yín, ṣó jẹ́ kí bàbá sọ níbẹ̀ yẹn pé mi it was a disgrace? Èló ló fi ń wọ ticket lọ sàbújá? Bí bàbá ṣe wá rí pé àwọn yẹn ò dá wọn lóhùn, àwọn yẹn bú wọn dáadáa, bàbá wa ṣẹ̀ṣẹ̀ bọ́ta, wọ́n wá ń bẹ̀bẹ̀. Bàbá, your begging was not genuine, and if that begging was genuine, you came to beg because of what you want to get from the public. Now mo fẹ́ kí gbogbo yín listen to details. Ẹ lọ gbọ́ fídíò tí bàbá ṣe yẹn. Bàbá ò sọ pé, bàbá ò sọ̀rọ̀ nípa SAN, bàbá ò sọ̀rọ̀ nípa SAN, kò sọ̀rọ̀ nípa anything. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. DNA ni mo fẹ́ kí gbogbo yín gbárùkù tì mí dey play. DNA tó ti mọ bí tó máa yí sí. Ẹni tó bá wùn kó lọ dáwó, ẹni tó bá wùn kó lọ tẹ́rí sí. Ibi ni máa jókòó sí. Mi tí ì ṣe show, mi tí ì ṣe show, mi ì máa pọ́ta wá ṣe show. Wọn ò tí ì bí bàbá ńlá yálà yẹn nìkan kọ́dá tó máa ní kí n má sọ̀rọ̀. Mo ò tí ì rí ẹni tó máa ní kí n má sọ̀rọ̀. Mo yìí ń bọ̀ wá sọ full ọ̀rọ̀. Ṣàbẹ̀ pé mo yìí ṣàbẹ̀ pé many things tí mo tún sọ fún yín lẹ́nìí, mi ì tí ì sọ. Nǹkan tó wá bí mi inú lẹ́nìí tí mo fi wá bọ́ta, wọ́n wá ní Àṣànà lọ sí court. Gbogbo yín ẹ sọ fún mi. Ṣàbẹ̀ pé olórí burúkú ọmọ àfòkúgba inverter yẹn, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní drag bàbá Mohbad kan tó ń gbé wọn ṣépè, àtúnpè bàbá. Mo ní bàbá, ẹni kan charge àfòkúgba inverter. Bíyá olórí burúkú ènìyàn ṣòro, ó sáré lọ bá àwọn Àṣànà ni o. Ṣe rántí ìjọ yẹn? Ìjọ yẹn la fòkúgba inverter sáré bọ́ta. Ṣe rántí tó sọ pé òun ò bú bàbá o, òun ò bú bàbá o? Gbogbo nǹkan táwa ti ṣe, àwọn olórí burúkú lọ́yà tá à ń sanwó fún wọn ò ní ṣe. Wọ́n wá ní effrontery sí wọ́n ní káwọn máa sọ̀rọ̀ ń pa Àṣànà. Wo George Tanimola, ò ní kúre. Kí ló gbọ́? Social media space ló ń pè mí báyìí. Anything you bring on social media, you bring it at your own peril. I will talk about it. Kò hàn bí ìyálà ìyá yín dá. The only thing táṣànà máa fi escape lọ́wọ́ mi ni pé mo ò fẹ́ dá sọ̀rọ̀ justice for Mohbad mọ́, because all this family, they are not even interested to get justice for their son. They are just interested because of the money they want to get. I am telling you, because they've already know the close up. Wọ́n ti ní close up lórí ikú Mohbad. I am telling you for free. I am telling you for free. Wọ́n ti ní close up. Àwa là ní close up. Ìtúrẹ́ lọ ṣe ń play game pẹ̀lú wa because wọ́n mọ̀ pé àwọn yìí rówó gbà. Wọ́n wí pé ẹni tí bàbá Mohbad bọ́ta sọ ni. Bàbá Mohbad ò sọ̀rọ̀ míì. DNA ní bàbá Mohbad ń tẹnumọ́. Kí ló ń sọ fún yẹn indirectly? Ẹ má dá sí nǹkan míì. DNA ní kẹ́ bá mi dá sí. Abẹ́ ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi. Ẹ má dá sí nǹkan míì. Bàbá ò sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, kò sọ pé òun máa lé àbóhùn ò ní lé. Fódìdí 2 years, bàbá, mo ń bí yín lẹ́ni ni. Á jẹ́ yín lẹ́ ń ṣiṣẹ́ owó yẹn. Kó tẹ̀lé pé 1 million lẹ́ ń sọ fún lọ́ọ̀yà yẹn. Ẹ wá rí lọ́ọ̀yà tí ò rí nǹkan kan ṣe. Girlfriend yín gan, Poor Grace, ó sọ náà. Ó sọ náà.
Ó ní Ṣítù ò ṣiṣẹ́ kankan, ó ní file Alọ́ba ó ń jù sẹ́gbẹ́ kan ni. Abẹ́gbọ́, ó ní file Alọ́ba ó ń jù sẹ́gbẹ́ kan ni. Ẹ̀dẹ̀ yìí ń bọ̀tà ẹni kan máa dáwó síbẹ̀ yẹn. Make it make sense. Wọ́n wá náà gbé wa lọ kóòtù sí ká má sọ̀rọ̀. Àní kò ní dá fún Tanímọ̀lá. Judge Tanímọ̀lá, I will continue to talk about Ashana because apààyàn lẹ. Ìlú tí mo wà yìí gan, tó bá ní homicide case, the first question they will ask is, who was the last person with the deceased? Is that too big for us to ask? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú judge sọnù tẹkún Nàìjíríà. Is that too big? And you are putting one. Ṣé gbogbo yín ẹ rántí ìgbà tó ní kí bàbá Mohbad lọ ṣe DNA? Dèní bàbá ò tí ì sọ ẹni tó fún ní fake DNA tó post yẹn. Bàbá yóò máa padà sọ fún yín. Ta ló fún bàbá ní fake DNA ipe kan lọ ṣe nílùú òyìnbó? Wọ́n dẹ̀ léyìí tó fún àwọn àṣànà pé kán ṣe Nàìjíríà, wọ́n da stamp gbogbogbò ẹ̀, ṣùgbọ́n fake tó fún bàbá tó lọ post sórí wall ẹ̀ tí gbogbo yín náà dùn pọ́n ní kán lọ ṣe nílùú òyìnbó. Ọ̀hún fún bàbá ní grace láti lọ ṣe DNA kankan nílùú òyìnbó. I'm telling you for free now, ẹ má yẹ kó gbé yín mugun. Tó bá yẹ pé àwọn critical thinkers wọn ò pay intelligence sínú nǹkan tí bàbá Mohbad post ìjọ yẹn, ṣe pé dè ní bàbá ò bọ́ta sọ pé lọ́ọ̀yà ló fóun o, àbí Múyìwá àti bí òun lọ́lọ́ gbé lọ́lọ́ gbà á ní Olúwọlé tó wá gbé fún wa, káwa tún máa dáwó pé wọ́n fẹ́ lọ ṣe DNA l'abroad? Make it make sense. Ẹ má gbàgbé DNA tó ní kán ṣe, wọ́n ní kí representative ìjọba wà ń bẹ̀, wọ́n ní kí family ìyá, kí representative àṣànà wà ń bẹ̀. Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ lọ ṣe yẹn l'abroad? Make it make sense. I don't know. Many of you, you are carried away. The same way Tasha were carried away when we started justice. We were saying justice for Mohbad. But mi lè blame wa no. I feel pé wọ́n fẹ́ fọwọ́ lágbá bàbá lójú ni. Àwa mú gbogbo justice for Mohbad. Àwa change around. Àwa turn sí justice for bàbá lọ́ba. Òun ló mú bàbá tó sọ pé lọ́ọ̀yà mẹ́. Ẹni tó bá fẹ́ mọ̀ kọ́kọ́ kó pè mí. Bàbá, it is your audacity for me. You did not, you, ẹ̀yin kọ́ lẹ gbà lọ́ọ̀yà. Ẹ̀yin kọ́ lẹ gba lọ́yà. Ẹ jẹ́ kí n clear fún yín sí. Ẹ̀yin kọ́ lẹ gba lọ́yà. Mo ní Múyìwá sẹ́, iṣẹ́ seven figures per month ló ń ṣe ní Amẹ́ríkà. Ẹni kí mi wá mú docket pé ó fún yín $500 wá rí, máa double ẹ̀ fún yín. Even your family cannot support you. The public, ẹlòmíì ò ní láti Nàìjíríà, ẹlòmíì ò ní nínú ìnira pé, ah, mo gbọ́dọ̀ mọ ikú tó pa ọmọ yìí. Ẹ wá bọ́ta, ẹ̀yin ni wọ́n ń fọmọ yín ṣe content. Bàbá, máa ń fẹ́yàn ní grap o, mo máa ń fẹ́yàn ní group. Mi ní gbàgbé nǹkan tẹ́ sọ yẹn. I swear with my living God. Tí n bá tiẹ̀ wá ní mo fẹ́ gbàgbé, bàbá, ṣeré yìí tẹ́ ṣe yẹn, tẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn ìta, tẹ́ lọ ń rojọ́ ń bẹ̀, ah, ìwà yín gangan lẹ fi wọ̀n yẹn. So tó bá jẹ́ pé àwọn ibi tẹ́ ti lọ sọ̀rọ̀ yẹn, wọ́n fún yín ní soft landing, ẹ ní wá bá critical thinkers mọ́. Ẹ wá wo bí àwọn Tanímọ̀lá tí kú máa ẹni tó sì máa mọ̀lá fún. Thank you. I gave him a long yardstick. Ẹ má gbàgbé pé ojoojúmọ́ ni máa ń bọ̀tà sọ fún gbogbo yín pé tí n bá sọ nǹkan tójú mi nínú justice yìí, ẹ̀yin gan ẹ máa ní bí gbogbo yín gan ò ní lè dúró. Abẹ́ ẹ̀gbọ́n mi, tí n bá sọ nǹkan tójú mi rí nínú justice yìí, gbogbo yín ò ní lè dúró. But I gave it 2 years. Mo ò fẹ́ jẹ́ kó jẹ́ pé BJ ò ní sùúrù. Ẹ wá gbogbo nǹkan tó ń ṣe. Bàbá lòun wá bẹ̀bẹ̀. Ìgbà tí bàbá wá bú gbogbo wa tó lòun máa gbé wa ṣépè, mú ìwà tẹ̀lé wa náà. Oore pé a ṣe èrè gbàgbé mú ìwà. Mú ìwà ló wá dẹni tó ń sọ, ó wá ní kí bàbá bọ́ta. Bàbá ẹ bọ́ta yẹn ṣáà lọ bẹ̀ wọ́n kẹ́ lè gbowó tọwọ́ yín. Bàbá náà wá bọ́ta. Bàbá ẹ tiẹ̀ jẹ́ kí atẹ́gùn fẹ́ sọ̀rọ̀ yẹn. Ẹ ti sáré bọ́ta. DNA ní kí gbogbo yín gbárùkù tì mímọ́ o. DNA ní kẹ́. Ó ti sọ fún yín náà, kò ní ìdí anywhere else. DNA, and that DNA is saying it because wọ́n tún fẹ́ manipulate public, because they know we want a close up, and meanwhile they all know. Báwo lèèyàn ṣe máa kó ẹ? Ẹ jẹ́ ká máa fọwọ́ rọra wa náà. Ọmọ kú, Tiẹ̀ jẹ́ ọmọ tí ò ṣe fún yàn gan, ó kú. Abẹ́ gbọ́ mi, ọmọ tí ò ṣe fún yàn gan tó bá kú, ayé ìfẹ́ mọ kú tó pa. Ah, kò máa tí ì pé one month. Ẹ jẹ́ kí n bi bàbá lọ́rọ̀ kan. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ẹ lọ bí wọ́n. Ṣé bàbá tún ti kọwọ́ bọ̀wé pẹ̀lú Ṣítù ni? Nǹkan tí ò ṣe lè lé Ṣítù ni kò tiẹ̀ wá kàn mí mọ́. Alala ńlá, ẹ lé Ṣítù o, ẹ lé Ṣítù o. Àṣànà, ìjọ tí ń bá ráyè máa fún ẹ ṣòṣe, máa come for you bàjá sórí mí ìdàpọ̀ ní kí n má come for you yẹn. Èmi àti ẹ wá ti bẹ̀rẹ̀. Àṣànà, kò ń ṣètòrí Mohbad mo ṣe fẹ́ come for mọ́, ìtorí pé abiyamọ apààyàn ni ẹ́, apààyàn ni ẹ́, apanimáyọ̀dà ni ẹ́, ìkà ni ẹ́, olórí burúkú ni ẹ́, àṣànà ni ẹ́. Kò ní dá fún ẹ, kò ní dá fún Tanímọ̀lá tó ṣe tó jọ́ọ̀jì tó ní kémi má sọ̀rọ̀ ẹ mọ́ yẹn. Ò ní kúre, àti wá àti Tanímọ̀lá ẹ ní kúre. Ẹ̀yin olórí burúkú, ṣẹ́jú ẹ̀ wá ni, ṣẹ́jú ẹ̀ wá ni. Ó ti rí family yẹn bẹ́ẹ̀ ni, ó ti rí wọn bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi, èèyàn kan wà lẹ́nu ilẹ̀kùn, mọ́ bọ̀. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Tó bá yẹ pé bàbá yìí ti act ni, àbólórí burúkú Ṣítù ti act, ṣé gbogbo ilé máa ṣẹlẹ̀ sí wa? Ẹ sọ fún mi náà. Àṣànà tún ní effrontery, ó tún gbé bàbá Mohbad lọ sí court. Ó ní bàbá Mohbad ó ń tarnish image òun. Ah, àyà máa kó wọn Nàìjíríà yìí o. Ọmọ kú sí ẹ lọ́wọ́, ìwọ ni last person tó rí ọmọ. Wọn wá ń sọ̀rọ̀ àná gbé ṣàbẹ̀ pé update kóòtù yẹn, àmọ́ bàbá pa mọ́ra, òun àti Ṣítù jọ ń yọ lọ kóòtù. Àṣànà sue bàbá Mohbad sí kóòtù. Ó náà ń defame character wo, ó náà ń defame character wo. Ẹ bá mi bèrè lọ́wọ́ Àṣànà tí kú máa ṣọ́kú, tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú lójijì. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé kí ló tún kù nú ayé ẹ̀ tán bá defame ẹ̀? Ìwọ ló gbẹ̀yìn pẹ̀lú Mohbad sínú ilé. Apanimáyọ̀dà, olórí burúkú, àfòbòjagun, àfòbòjagun, junior colleague rí poor Grace. Ànígbà tó tún charge bàbá Mohbad, tó sue wọn sí court, táṣànà sue wọn, a ti sọ pé kí bàbá yìí gbégbèsè, bàbá yìí ò ṣe nǹkan kan. Wọ́n wá ní Ṣítù ti lọ ṣe lẹ́yìn. Kí ló lọ ṣe lẹ́yìn tamọ̀? Because tó bá ṣe nǹkan ni, tó bá counter sue Àṣànà níṣẹ́ ń gbọ́ mi, Àṣànà ò ní ní effrontery kọ́ wá ní kémi, Sister Comfy, Yomi àti bàbá Mohbad ká má dárúkọ Àṣànà mọ́. Àṣànà, ò ní kúre, ò ní kúre. Mo wá fẹ́ sọ fún ẹ lẹ́yìn, even tí n bá ṣe ṣó fún ẹ, ẹ bá mi kọ́ tí bíbá kẹ́ bá mi mú dání. Àṣànà, wàá ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ mi lè look stupid, stupid sí ẹ. Àṣànà, Àṣànà, àṣírí ẹ̀ ò ní bò. Kí gbogbo ẹbí Alọ́ba kan try láti bò ẹ́ láṣìírí, kí gbogbo jọ́ọ̀jì Nàìjíríà kan try láti bò ẹ́ láṣìírí. Àṣànà, àdàbí tó wáyé pé ìgbà tí mo wá sínú justice, mo wá make owó ni, àbí mo wá ṣe fún selfish interest ara mi. Ṣùgbọ́n tí Ọlọ́run rí gbogbo akitiyan mi, tó rí gbogbo backlash tí mo gbà lórí justice for Mohbad, Àṣànà, tí gbogbo ayé bá bù ẹ́ láṣìírí, Ọlọ́run á tú ẹ láṣìírí. Èmi tí mò ń sọ bẹ́ẹ̀ ni, tí àṣírí ò bá tú, mo ti sọ fún gbogbo yín, ẹ lọ kówó yín pamọ́. Bàbá Mohbad, tẹ́ bá ti ṣe DNA tán, ẹ lọ sin ọmọ yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ gba ọmọ yẹn, ẹ lọ gbà náà. Kò kàn mí, kò kàn yé. Ṣùgbọ́n èmi ń sọ fún yín, kò sí bí ẹ ṣe lè bu àṣírí yẹn. Àṣànà, mo ti pe àdàbí lẹ́ni. This is first of the month, first of the month. This is first of the month. Mo wá ń sọ fún ẹ lẹ́ni, àyàfi tí Ọlọ́run ò bá sí, àyàfi tí Ọlọ́run ò bá sí o. Àṣànà, lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó dojú ìjà kọ mí. Mo gbọ́ tẹ̀ ń sọ pé ẹ èmi ò ń jàjà kó yọrí sí rere. Dey play. Ẹ lọ béèrè lọ́wọ́ Jápátá, bí Jápátá náà ṣe bẹ̀rẹ̀ ní tí gbogbo ayé ní mò ń parọ́. Jápátá kò pẹ́ kò jìnnà, ó dó èrò ẹ̀wọ̀n ní. Ọlọ́run á jà fún mi.
Àfi tí n bá sí lórí òótọ́. Ṣùgbọ́n tí n bá wà lórí òótọ́, kí gbogbo yín gan support ìkà, Ọlọ́run á jà fún mi. Àṣànà, mo wá sọ fún ẹ lẹ́yìn, my silence means a lot. Àṣànà, I will not talk about this again, but tí pé mo ò ní máa fún ẹ ní lámbà sórí. The only time tí mo fi ní sọ̀rọ̀, mi fẹ́ máa sọ̀rọ̀ ẹ káwọn èèyàn wá máa kọ justice for Mohbad àbí kọ́ máa ní mò ń jà fún Mohbad. No, I'm done with justice for Mohbad and I'm done for good. Ṣùgbọ́n Àṣànà, èmi ń sọ fún ẹ lẹ́nìí, kí gbogbo jọ́ọ̀jì ayé kan tún mú tàwọn international kan náà fẹ́ bu àṣírí yẹn, àṣírí yẹn ò ní bò àfi tó bá epo wa, ata wa, wàhálà wa ló máa bí ló máa bí. Mo ti sọ fún gbogbo yín, kẹ́ lọ gba lọ́ọ̀yà mi gan, wọn lè fún yín justice. Critical thinkers, àwọn lọ́ọ̀yà tẹ́ni kó kọwọ́ bèwé yẹn, wọn lè gba justice fún yín. So I will advise everybody not to waste their money. DNA tó fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ kó lọ ṣe, either good or bad, kò ń ṣọmọ wa. Ṣé ń gbọ́ mi? But mo kàn fẹ́ sọ fún yín lẹ́nìí, being the 1st of October, ṣe bẹ́ẹ̀ pé mo sọ́njọ́ yẹn, ó dàbí gbogbo yẹn get. Nobody born of a woman can get you justice in that Nigeria. Ṣé gbọ́ mi ṣá? Èèyàn kan kú, VDM ló gbé ẹni tó kú yẹn. Ṣe rántí ẹni tó fẹ́ ta ilẹ̀ kan? Mo post fídíò yẹn. Ẹni tó fẹ́ ta ilẹ̀ tó ń gba 9 million lọ́wọ́ ẹ̀, tó wá pa. Within 48 hours, wọ́n mú killer yẹn jáde. Àwọn ọlọ́pàá ìlú yẹn, kí náà ṣe? Wọ́n trace phone, wọ́n trace transaction tó wà ní bank. Within 48 hours, wọ́n mú ẹni tó pa bọ̀bọ́ yẹn jáde. Our carried away ni because of irọ́ tí àwọn family Mohbad ń pa fún gbogbo wa. Tí Nigerian police tó bá fẹ́ ṣiṣẹ́, Mohbad àti gba justice. Abẹ́ẹ̀gọ́ mi, Mohbad àti gba justice intentionally, for one reason best known to them, best known to Mohbad's family, best known to Mohbad, may so rest in peace. They just don't want to give us justice. So ibi tá a bá ọ̀rọ̀ yìí dé yìí, I will advise you for the upturned time, don't waste your money any longer. Ẹ má sọ pé BJ tún ló ní kẹ́ dáwó. Don't waste your money without even contributing money to a lawyer. Ọlọ́pàá ló máa fún wa ní justice. Ẹ mọ́ wáyé, ọlọ́pàá ló máa prosecute àwọn tó pa Mohbad, but ọlọ́pàá ló lè gbé ẹjọ́ lọ sí court. Tọ́lọ́pàá ò bá dẹ̀ ti gbé lọ, tí Ṣítù ò dẹ̀ mọ nǹkan tó jẹ́ kó ṣe, and you want to tell me you are waiting for that justice, ẹ máa dàgbà darúgbó síbẹ̀ ni. I am telling you this from the place of truth, from the communication I made with someone big in Nigeria, which I don't want to mention. But èmi wá sọ fún yín lénìí, àdàbí tí n bá mú Ọlọ́run mi mọ Ọlọ́run. Ṣe rí olórí burúkú Ṣítù, bóyá ó ti wá sọ tòótọ́ fún bàbá Mohbad ìgbà tó lọ bá ní o ipe a lè gba justice yẹn, I don't know, because Ṣítù àti sọ nǹkan kan fún bàbá Mohbad, wọ́n kàn milk wa ni. I am telling you. Ṣùgbọ́n mo wá ń sọ fún yín lénìí, àdàbí tí n bá mú nǹkan kan mọ Ọlọ́run tí mò ń pè, àdàbí tí n bá ní ẹbu àjítọ́lá, àdàbí tí n bá ní bàbá kan ní bàbá àbí kọ̀kọ̀ ní àṣírí àṣàlà òní tú. Mi ìfẹ́ mọ bó ṣe máa tú. Ṣùgbọ́n gbogbo yín, ẹ kọ date ẹ̀ ní sílẹ̀, kẹ́ bá mi kọ́ tiẹ̀. Tí àṣírí àṣànà ò bá tú, ẹ pè mí ní born bastard. Àbí nǹkan tí mo sọ yẹn? For the last time, George Tanimola, ò ní kúre. George Tanimola, ikú gbóná ló máa kú. Wàá gbé gbogbo nǹkan tó tara ẹ̀, wàá gbé sìn. Ò ní ṣoríire fún ipò ní kí n má sọ̀rọ̀ ń pa àṣànà yẹn. Ikú ló máa kú. Ṣé mi jọ bàbá Mohbad lójú ẹ̀? Èmi jọ ẹni tó ń fìdí lójú ẹ̀? Èmi jọ ẹni tó ń wojú rere Nàìjíríà lójú yín? Ẹ ní kúre, ẹ̀yin olórí burúkú. Ẹ wo ọmọ kan tó lọ sí Nàìjíríà, ibi ló ń gbé, lọ́ọ̀yà ní níbí báyìí. Ó lọ sí Nàìjíríà, ó lè ló wọnú ilé ẹ̀ ló pa. Wọn ò tún rí pa o. Ọmọ yẹn fò bọ́lẹ̀, ó escape. Ìgbà tó ọmọ máa fò bọ́lẹ̀, wọ́n gbé dé hospital. Hospital náà, ìlú yìí, criminal gan, ẹni tó pààyàn kọ́ gbé dé hospital pé wọ́n yìnbọn fún, ìlú yìí àkọ́kọ́ treat ẹ̀. Wọ́n waste life ọmọ. Ẹ̀yin olórí burúkú, olórí burúkú Tanímọ̀lá, ìwọ orí yẹn sọ, Olóṣì, ẹ lọ wo history Tanímọ̀lá, George Tanímọ̀lá yẹn, ẹ lọ wo history ẹ dáadáa, ẹ rí pé òun náà ń pọkọjáyé ni. Olórí burúkú, àwọn àṣìtánì obìnrin. Aṣáná ò ní kúre, kò ní dá fún gbogbo àwọn aláàánú ẹ, gbogbo àwọn alátìlẹyìn ẹ, wọn á gbọ́mọ sí ni. Àdàbí tọ́lọ́run ò bá sí lókè. Aṣáná, wò mí dáadáa. Wọn ní kóbìnrin tó àtọrìn, kọkùnrin tó àtọrìn. Ẹ jẹ́ ká wẹ́n tó máa lómi lẹ́yìn ju àwọn lọ. Màá sọ fún ẹ pé kò tí ì sí nínú history ayé yìí tí òkùnkùn ti ń borí ìmọ́lẹ̀. Èmi ni máa borí ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá lè ti mẹ́sàárẹ̀ up pẹ̀lú ẹ, ṣùgbọ́n èmi ni máa borí ẹ. Lọ kọ sílẹ̀ fún ipò tiẹ̀ ní audacity láti ní kémi dákẹ́. Ẹ ní kúure gbogbo yín. Ẹ gbọ́rọ̀ wá sí oní íńtánẹ́ẹ̀tì, ẹ ní kí n dákẹ́. Ikú gbóná lẹ máa kú. George Tanimola, ò ní ṣoríire. Ọkọ aṣánkú mọ́ ẹ lórí, ọmọ aṣánkú mọ́ ẹ lórí. Àdàbí tó wáyé pé ọmọ ẹ lè kú, kò ní kọ́ má sọ̀rọ̀ nípa ẹ̀. I will see you all. Tọ́rọ̀ bá tún wà, màá tún wá sọ. Bàbá Mohbad, ẹ lè bọ́ta o. If you come for me, I will come for you, Bàbá Mohbad. Gbogbo kẹ máa bọ́ta, kẹ máa pòwe yẹn, I'm not ready for that. Tẹ bá bọ́ta, tẹ bá pa òwe kankan tó jọmọ́ tèmi, máa dá wọ̀tọ̀wọ̀tọ̀ sí yín lára. Enough of your fuckeries, enough. Ìbùkún sọ fún mi pé Mohbad ti kú, ṣùgbọ́n ní kí n kà sára. Ṣégbà tí Mohbad sọ, tí Ìbùkún sọ fún mi pé Mohbad kú, kò sọ kú tó pa ni, kò sọ kú tó pa fún yín. Ẹ wá manipulate wa kiri. Àbájọ, àbájọ, èmi náà sọ ojoojúmọ́ ni máa ń wò báwo làwọn tó bímọ ṣe máa yan fanda, wọ́n ń ṣe fàájì, wọ́n ń dóbò, wọ́n ń lọ party, wọ́n ń múra, wọ́n ń ṣe photoshoot. Àwa tá a lọ́mọ. Ẹ má gbàgbé pé girlfriend bàbá Mohbad sọ̀nà, Poor Grace, ó ní, "You cannot cry more than the bereaved." Poor Grace tí ń gbé sí wa létí, àwa la kọ́ bí ara sí. Ó ní, "You cannot cry more than the bereaved." Ó ní tí alọ́ba bá gbé ọmọ ẹ̀ lọ́la, tó bá lóun fẹ́ lọ sí ńkọ́, ó ní kí lẹ máa ṣe sí? Wọ́n ti ń pòwe fún wa, wọ́n ti ń pòwe fún wa. Àwa la kọ́ bí ara sí, àwa la kọ́ bí ara sí. Ẹ jẹ́ ká máa lọ. I never wanted to come out. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ dúró díjọ́ tó máa tẹ́ tán ni kí n tó wá ṣe show, but ṣe rí kí ni kóòtù ó bí mi nú. Tí n bá bọ́ta, tí n bá sọ̀rọ̀, àṣànà lè rò bí pé judgement tán give òun là ṣe bọ́ta. Òun ni mo ṣe bọ́ta pé ikú ló máa pa ẹ́. Ìgbà tí ìyá àbíkú gan lọ sọ fáwọn ọlọ́pàá níbi pé mò ń bóun ìjọ yẹn gangan, mo tún gbé, mo gbé ṣépè ju bó ṣe bí ṣe ń gbé ṣépè tẹ́lẹ̀ lọ ni. Èmi lèèyàn kan máa dá lẹ́nu mọ́. Ẹ ní kúre. Àṣànà mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀, ò ní kúre. Mo sọ fún ẹ pé Lẹ́gùṣì gbé mi lọ sí court, sórí mi kí wọ́n bẹ̀bẹ̀ ń ta àgò ló máa dẹ́dì yẹ gbẹ̀yìn. Àyàfi tó bá jẹ́ pé mo ṣe àbòsí nínú ọ̀rọ̀ ẹ̀. Any judgement tó bá come out of case èmi àti Elégùṣì, máa bọ́ta, máa wá fi wọ̀nyí. Normally, ṣèbí ó jẹ́ kí n bọ́ta kí wá bẹ̀bẹ̀ ni, but no, mo ní ẹ jẹ́ ká lọ sí court. Ṣé mo ní kẹ́ dáwó fún mi? Mo ò ní kẹ́ dáwó fún mi, because mo ní máa lọ sí court, máa sanwó yẹn. Ẹ jẹ́ ká lọ sí court. Anything tó bá come out of that court, máa wá fi wọ̀nyí. Ẹ mọ̀ mí, mi ní parọ́ fún yín. Àṣànà, sọ fún magistrate ẹni kó gbé mi lọ court. Àṣànà, bá lọ sí court Nàìjíríà, because mi gbé Nàìjíríà, gbé mi lọ sí court mi báyìí. Àṣànà, ò ní kúre, olórí burúkú ọmọ. Gbogbo owó tó fi ń ṣe sàárà, ó máa tó tán náà. Èèyàn mélòó ló ń gbọ́rin Mohbad mọ́? Owó ọwọ́ Naira Marley ló gbẹ́kẹ̀lé. Jẹ́ ń sọ fún nǹkan tí ò yẹ ni pé owó tí yóò bá ṣiṣẹ́ mọ́, ó máa ń tàn. Kò sí bó ṣe lè bribe tó, owó tó bá ṣiṣẹ́ kún, ó máa tán. Owó ọwọ́ Naira Marley ni gbogbo yín gbójúlé. Naira Marley dẹ̀ ti fi clause sí. Ó nígbà bàbá Mohbad, ẹ̀yin náà gbélé yìí o, tó wáyé pé yẹn náà lẹ́yìn náà gbẹ́kẹ̀lé, tẹ̀ fi jojú àwọn tó ń support yín. Naira Marley, VDM sọ, ó ní Naira Marley sọ pé nínú sign tóun àti Mohbad sign gan, wọn ní ẹni tó bá kọ́kọ́ kúrò nínú contract kò ní rí nǹkan kan gbà, little ló máa rí gbà. But VDM sọ statement kan jọ yẹn, ó ní because Naira Marley jẹ́ godly person, ó lè fẹ́ wò ṣe. Ṣùgbọ́n níbi tá à ń bọ̀rọ̀ lọ yìí, Naira Marley kò wá ní wò ṣe fún yín mọ́. Bàbá, mo sọ statement kan jọ kan, ẹ̀ mú dání. Mo ní Ọlọ́run máa jẹ́ kọ́rọ̀ yín dàbí fínà. Ṣé kò tí wọ́n máa fẹ́ jọ bẹ́ẹ̀ sí bàbá? Ẹ̀ ń lékun méjì, Ẹ wo man tó wà ní Ghana yẹn, Uncle Oríyọmí. Ẹ wo man tó wà ní Ghana yẹn. Mo mọye millions táwọn Oríyọmí Hamzat, Ghana Radio, mo mọye tán dá fún yín náà lórí platform wọn. Ẹ̀yin gangan máa ń sọ fún mi. Àwọn máa yẹn dáwó dáwó. Kí lẹ fi sanwó gbẹ̀yìn? QH Radio, God bless you. Òun náà lẹ ṣe fún wa náà. Kí ni critical thinkers tí sọ? Ẹ lọ bá wọn, àwọn tó ti bú yín. Àwọn critical thinkers tẹ́ máa lọ rojọ́ wọn bẹ̀ yìí. Mo máa rántí gbogbo wọn. If you come for Baba Mohbad, we come for you. Àwọn lẹ wá lọ síbẹ̀, lẹ lọ ń rojọ́ tẹni ẹ wọ́n fẹ́ yẹ kí n kọwọ́ bọ̀wé tí n bá tiẹ̀ jẹ́ kápẹ́ńtà, orí mi pé bàbá. So káláwọn yẹn fún yín soft landing, ẹ ti yà gbàgbé àwọn critical nìyẹn. Ah, no, it is disappointing. Ẹ jẹ́ ká máa lọ. Mo ò tí ì sọ̀rọ̀ tán o. Ọ̀rọ̀ yìí kan náà mi, ọ̀rọ̀ yìí kan náà mi, but kò tí tó ta máa débẹ̀ yẹn náà. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ jẹ́ ká máa lọ. Bàbá, tó bá yẹ pé dáadáa ni mo ṣe nínú ayé yín, tó bá jẹ́ rere ni, let posterity judge me, let posterity judge me. Gbogbo eré tí mo ti ń sá látìgbà tí mo ti dúró tì yín, ẹ lọ wò ó. Tí èmi bá dúró tì yàn, mo ò fẹ́ jẹ́ kó fail, mi kì í fẹ́ jẹ́ kẹ́niyẹn fail. Mo sọ fún yín times without number, bàbá. Mo ní bàbá, ẹ lè bọ́tà kẹwàá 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 sọ pé mo parọ́ o. Tábà ti ń sọ̀rọ̀, bàbá, kí ni máa ń sọ fún yín? Mo ní bàbá, kò ń ṣe ìjà justice nìkan mo ń bá yín jà o. After justice, kọ́kàn yín balẹ̀, kẹ má máa wá sí orí social media kẹ máa tọrọ jẹ. Eré tèmi ń bá yín sá nìyẹn, bàbá. Ẹ wá ní tọ́n bá fẹ́ forí gbépè, tẹ́ ẹ bá fẹ́, ẹ wá náà sọ bẹ́ẹ̀. Ṣé kí n tún play fún yín? Àà, ẹni tó sọ̀rọ̀ kó mọ̀ ẹ́ pé àwọn kan mọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn tóbi. Bàbá, kí ni ò bá ṣẹlẹ̀? Ìtorí mo ní almost 100 million lọ́ ti sọ fún SAN. Ẹ bọ́ta náà, ẹ jẹ́ ká calculate ẹ. Ẹ wá bọ́ta. Tó o bá mọ nǹkan, kó pè mí. Ibo ló ti 100 million? Ẹ jẹ́ mọ nǹkan tẹ́ máa ṣe lẹ́yìn justice for Mohbad, kẹ́ má forí gbógun lọlé, kẹ́ má forí gbégun lọlé. Bàbá, ẹ lọ Google ń pa àlàjẹ. Ìlàjẹ ni mí, Ìlàjẹ ni mí. Bàbá, ẹ ti ní pásítọ̀ ní, ẹ lọ gbójú tọlọ́run, ẹ lọ sunkún fọ́lọ́run. Ẹ mélòó ni mo ti pè yín, bàbá? Ojoojúmọ́ máa ń sọ, bàbá pásítọ̀ ní, ẹ lọ sórí òkè kẹ́ lọ gbàdúrà. Àdúrà ló ń gbà, agbára ò kí ń gbà. Ẹ máa ní mo ti ń lọ báyìí, mo ti wà lórí òkè, mo ń gbàwẹ̀. Bàbá, ṣe ń gbàwẹ̀ ṣá? Bàbá, ẹ lọ kàn. Sometimes Ọlọ́run ò fẹ́ ṣí ẹ glory ẹ pẹ̀lú anybody. Tí bá dẹ̀ ti rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa yọwọ́ ni. Ọlọ́run ò fẹ́ ṣí ẹ glory yẹn. Mo ń sọ fún yín, kò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n máa manipulate everything. Ẹ lè rí justice yẹn. Ọlọ́run nìkan ló máa fún wa, because ìgbà téèyàn kan tó tún big náà ìdálànà tó analyse àwọn nǹkan kan fún mi, ẹ̀rù bà mí. Ó ní BJ Délé kí wá kú náà, ṣọ́n rí mú ni Bọ́lá Ìgè wọ́n pa náà. Ó ní mélòó mélòó. Ẹ dẹ̀ má gbàgbé, Lagos State Governor sọ, ó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Ṣùgbọ́n just because abiyamọ gidi la wa, aláàní gbà bá àti ẹ̀ ní power yẹn, we lended our voice. Baba, if not for the true justice seekers, Mohbad, justice for Mohbad would have been thrown under the bus. Àwa yẹn lẹ wá wò tẹ́ni ká forí gbégun lọlé. Wàláì, tẹ́bí mi bá sọ bẹ́ẹ̀ fún mi, máa cut ẹ̀ off ni. Táwa lẹ́yìn, mo ní mo cut ẹbí mi off, mo bá wọn sọ̀rọ̀. Táwa lẹ́ni kankan, mo make owó. Bàbá ti believe pé torí à ń dárúkọ wọn yẹn, àwa fẹ́, àwa ń fà wọn ṣe content. Àwọn wo ṣẹ́rí mi tí mo ṣe show látijọ́? Ṣẹ́rí mi tí mo update nípa ọmọ yín? Àwọn tó yìn like, àwọn tó yìí believe in me, tó yìí mọ̀ pé BJ is always for the truth, I will stand by her. They will still come and like my post. They will still come and comment. It is not about you, it is about your late son, but you made it be about you. I got to go. Ọ̀rọ̀ yìí kúnnú mi o, bọ̀ bí n ṣe sọ, bọ̀ bí n ṣe sọ, Mi kò tún tí ń ṣe jọ̀rọ̀ ìdí tó kù, màá tún sọ ńjọ́ tí n bá jáde. Ṣùgbọ́n bàbá Mohbad, ẹ lọ sọ fún sàníyìn, táyé gbogbo yóò, táyé sàníyìn ò bá fẹ́ bàjẹ́, gbogbo òṣìtọ́kọ ẹ̀, mo fẹ́ rí pé ó reply wọn, ó reply wọn o, because eléyìí ò bá ti má ṣẹlẹ̀. Ìjọ táṣàná ti gbé yín ṣépè. Ẹ má worry, má lọ gba gbogbo petition tí lọ́ọ̀yà yẹn kọ, má post ẹ̀, gbogbo yẹn á rí. Ìjọ tí Wùnmí ti gbé bàbá yìí ṣépè, 2 weeks tí Mohbad kú, táṣàná tó ní ẹ̀yin lẹ́rọ̀ yàn kan wá pa Mohbad, ìjọ yẹn láti petition. Ó ní ká má lè nìyàn ṣòro. Ìjọ yẹn láti petition, almost 1 million ní ìbùkún sán. Bàbá yìí ò ṣe nǹkan kan, ìbùkún ò lè get through sí wọn. After 2 weeks, ìbùkún kan sọ pé, "BJ, I don't want to go into that. It seems this man does not want to sue Ashana." Adẹ̀fílẹ̀. Ẹ wo ìyá Mohbad náà. Ìyá Mohbad dídì bọ́ta, ó sọ pé Jòsí ló ní kó wá pa Mohbad, àtúní kó sùn wọn. Ẹ mọ̀ nǹkan tí bàbá àti Múyìwá sọ fún mi ni. Ah, mo kúkú wá jíṣẹ́ fún gbogbo yín, abẹ́ ti gbàgbé. Àwọn ò lè sùn wọn. Ọjà tọmọ ti papọ̀ ni. Olórí burúkú sànù, ò lè sùn wọn, ṣùgbọ́n ní kí bàbá Mohbad àti Mohbad máa lọ sọ́tẹ́ẹ̀lì kan lọ́dọ́ra wọn. Ẹ̀yin olórí burúkú dédé, àwa dẹ̀ ń sunkún síbi àná àwọn justice. Gbogbo owó ọmọ Nàìjíríà ti sànù gbà, sànù ò ní fi ṣe nǹkan rẹ̀ o. Gbogbo millions ìtajà fún yẹn, ò ní fi ṣe nǹkan rẹ̀. Ẹ wo bó ṣe milk wa. Ènìyàn ṣòro gba tiẹ̀, why millions millions. Sànù náà tún gba tiẹ̀, millions millions. Àdẹ̀ní àárín nǹkan kan tí sànù ń ṣe. Ẹ change lọ́ọ̀yà, ẹ wá bọ́tẹ̀ ní àmà forí gbèpè. Make it make sense. Ẹ jẹ́ ká bí bàbá Mohbad ṣó ti kọwọ́ bọ̀wé ni. Ṣe wọ́n pé bí bàbá ṣe lọ sign kọ́, bó ṣe lọ ṣe 330/70, ṣe rántí bó ṣe lọ ṣe pẹ̀lú African TV nìyẹn, tó refuse pé àwọn ò jẹ́ African TV. Mo fura pé bàbá ti sign kankan. Ẹ bá sign, bá má sign, kò sí ètò kan èmi. Gùrẹ́sì pẹ̀lẹ́, ò ń ṣe mí, ò ń gbà mí. Gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ni mo rí. Gùrẹ́sì, you are part of the genesis of this justice for Mohbad tí ò jẹ́ kó rojú, tí ò jẹ́ kó ráyè. Gbogbo yín ẹ̀ dẹ̀ bọ́ lọ́hùn bẹ̀, gbogbo yín ẹ̀ bọ́ lọ́hùn bẹ̀. Ṣe rí gbogbo owó tẹ fẹ́ rí, tẹ fi pẹ́ máa rí, tẹ fi ń da gbogbo ẹ̀rú yẹn, ẹ̀ ní rí. Tó bá dẹ̀ tẹ̀yìn lọ́wọ́, ẹ̀ ní fi ṣe nǹkan rẹ̀, kò ń ṣèpè. Gbogbo yín pátá, gbogbo wàhálà wa, ìlágùn wa, ẹ mọ iye tó mìíṣà. Kò ń ṣara UK nìkan ló ń, kò ń ṣara abroad nìkan ló ń dáwó. Àwọn Nàìjíríà nínú kòsíkòsí, ìjọ 1,000, ìjọ 2,000. Ẹ múra sí. Olórí burúkú ni gbogbo yín. Mi ì dẹ̀ ní block yín. Kẹ́ni kankan ní má pè mí o. Tẹ́ bá pè mí, má yẹ̀yẹ́ yín gidi gan ni. Ẹ jẹ́ ká máa lọ. Mi ì tí ì dé jọ̀rọ̀, ìjọ̀rọ̀ yìí ń bọ̀. Ṣé ti gbọ́? If you see me coming for somebody, there's a lot I want to say, but mi ṣe sọ, I will reserve my comment till then. Ẹ ìjọ tí mo gbégùn rẹ sí wa ni. Ẹ mi ti fẹ́ sọ̀rọ̀, mi fẹ́ sọ̀rọ̀ nípa yẹn. Alábòsí ní Gùrẹ́sì, alábòsí. You know a lot. Ìwọ ṣá ló máa mú lọ́ọ̀yà wá, ìwọ ló máa mú lọ́ọ̀yà wá, Gùrẹ́sì, ìwọ ló máa mú. O dẹ̀ sọ statement kan jọ yẹn, o lè sọ pé torí òun wá justice kò bá wọn ọ̀rẹ́ ẹ̀ jà. Ọlọ́run máa mú gbogbo yín. Ẹ bá ti sọ fún wa láti bẹ̀rẹ̀, àbá ti má waste owó wa. Ẹ jẹ́ kí n máa lọ. God bless you. Máa rí yín ṣe gbọ́. If I don't come out, mama update, but not about Mohbad. Please, you all should respect my decision. My not talking about Mohbad does not mean I don't want justice for him, but I'm talking to God to give him justice and to expose Ashana and everybody behind the death of Mohbad. And it's going to happen. Trust me. I have never said anything that did not come to pass on this social media. Trust me about that. Trust me. And if it warrants me coming out to talk, honestly, I promise you all, I will come out. Nobody, nobody can stop me. Nobody can stop me not to talk on this social media. Ṣé ti gbọ́? I love you all. Love you all. And once again, everybody, tẹnáwó, tẹnára, tẹná time yín, tẹná everything sínú justice yìí genuinely. Jehovah will replenish you in billion folds.
Ọlọ́run á bá mi gbé yín lọ́wọ́ sókè. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ìwọ̀nba ìgbà tó kù kọ́dún yìí lọ sópin, ọkàn yín á balẹ̀, ọ̀nà yín á là. Ọ̀nà kì í dín mọ́jọ́kọ́jọ́ má yọ, ọ̀nà kì í dín mọ́ òkúrùn má ràn. Gbogbo ọ̀nà yín táyé ti gbégidé, ọ̀run bá mi là, ọ̀run bá mi là, ọ̀run bá mi là lórúkọ Jésù. Ibi tẹ́ ẹ̀rọ kan re sí, àwọn ogun ọ̀run má bá mi ṣílẹ̀kùn àánú fún yín bẹ́ẹ̀. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe fi tiyín sílẹ̀ tẹ́ ń gbọ́ ti justice for Mohbad, ọ̀run á bá mi gbẹ́rù yín, ọ̀run á bá mi gbẹ́rù yín, ọ̀run á bá mi gbẹ́rù yín. Ṣé wá rí gbogbo nǹkan tẹ́ ná nínú ara, nínú ẹ̀mí, nínú àdúrà, nínú owó, nínú hílà hílo kí Mohbad lè gba justice, Jehovah will bless you, will replenish it for you all in billion folds lórúkọ Jésù. Ọkàn yín á balẹ̀, ọkàn yín á balẹ̀. Ọlọ́run tó ń dùn mí nínú, Ọlọ́run tó ń jọ mí lójú, á bá mi jọ yín lójú. Àbámọ̀ ká má dá sí kò ní jẹ́ sí yín lórúkọ Jésù. Lẹ́yìn justice, bó tẹ̀yẹ pé bàbá Mohbad sọ pé a máa forí gbègùn lọlé, ẹ ní forí gbègùn lọlé. Ayọ̀, ìdùnnú, òun lè máa fi gbé lọlé lórúkọ Jésù, lórúkọ Jésù. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí la máa fi parí ẹ̀. Ọ̀run á bá mi dùn yín nínú. Kóṣù yìí tó parí, ilẹ̀kùn ayọ̀ tẹ́ ń kàn yẹn, lẹ́tà ayọ̀ tẹ́ ń retí yẹn, phone call tẹ́ ń béèrè yẹn, ọ̀run á bá mi ṣe fún yín. Ọ̀run á ṣí nítorí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Ọ̀run á ṣí nítorí ọ̀rọ̀ yín. Èmi ọjọ́ àánú, yàtọ̀ sí pé mò ń gba mọ̀ǹdárò, mi tiẹ̀ tí ì jẹun ná. Ọlọ́run wá wọlá pé mo ò tí ì jẹun yẹn, Ọlọ́run á bá mi gba ìdúrà fún yín, á bá mi dùn yín nínú, ọkàn yín á balẹ̀, ilé yín á rójú, ọ̀nà yín á ráyè. Ẹ ní ṣìgbé, ẹ ní ṣìfẹ́, ẹ ní fọ́ta yín làwọ. Táwa bá rí olórí burúkú ẹbí kẹ́bí, ìyàwó kíyàwó, àbọ́kọ lọ́kọ, àbọ́kọ burúkú tó jẹ́ pọ̀ ta yín ni, ọ̀run á bá mi yà yín yà wọ́n lórúkọ Jésù. Ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo bí ṣe jáde, gbogbo bí ṣe bá ṣe ti ń pè yín, gbogbo bí bá ṣe ń sọ tẹ́ ń dúró tì mí, ọ̀run á rọ̀gbà yín ká, á dúró tì yín. Ojú ò ní tì yín. Tójú bá ń ti gbogbo èèyàn, ojú ò ní tì yín. Ọ̀tá ò ní yọ̀ yín, ayé ò ní gbégi dínà yín, adènà gbárí ò ní gbáre yín lórúkọ Jésù. Ọ̀run á bá mi jọ yín lójú. Ẹ ṣé, mo dúpẹ́. From the depths of my heart, I say thank you so much. God bless you all. I love you. I love you. Bye bye bye, TikTokers. Bye bye, Facebook. Bye.
Yìí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.